Àkí àwọn bàbá wa, ẹ kú rìn látàlẹ́. Ọlọ́ọ̀bá ẹnìkọ́lá ló mọ tó tì í. Lílọ bíbọ̀ yín, ọlọ́wọ́ pamú. Èròǹgbà yín lórí wa, lórí ìṣọ́ wa, lórí ààbò wa, Ọlọ́run jẹ́ kó ṣẹ. Ìṣọ́ Ọlọ́run ló ga jùlọ yóò mọ̀ sọ yín. Ìṣọ́ àwọn alálẹ̀ yóò mọ̀ sọ yín. Ọlọ́run àgbà yín lálejò lónìí. Ọlọ́run bá lè sọ lárúgbà yín lálejò lókè tó wà níyàwó. Adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹni tó bá ṣàdéhùn kó mú ṣẹ. Ó tó di pé kábíyèsí travel out of the country, wọ́n ní ẹ máa débí. Tẹ́ bá ti dé Kwara kẹ́ máa débí, àfẹsí mú àdéhùn náà ṣẹ. Inú mi ó dàbí pàtàkì ẹ̀sìn ní ọkàn mi. Mo mọ̀ pé 1 10 minutes náà èyí yóò kà kábíyèsí lára. A tún wá dúpẹ́ fún yàrá wa dúpẹ́. Àwọn bàbá olóyè wa, láti orí bàbá Isa, àwọn náà máa ń gbé léwu tí ó bá ti kábíyèsí ní. Bàbá wa Olúkọ̀dé, bàbá wa Ogun àti bàbá wa olóyè Ilé-Ìbò, bàbá wa Àrógun, gbogbo wọn lọ́wọ́ àjòkó. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tọ̀ràtọ̀rà ìlú Ọ̀rà lélẹ́yìí, ọ̀rà rèé, Ọ̀yọ́ rèé. Nínú ìjòkó wa náà, a yìí ní àwọn olóyè bẹ́ẹ̀ ni bàbá wa sípa tó wà ní ẹ olóòdì ní ẹni tí ẹjọ́ wà. Mo kí gbogbo yín káàbọ̀. Mo kí gbogbo àwọn entourage ìlú ẹkùn, ọlọ́mọ fi sọ ẹ̀sọ́ ìlú. A fi tòràtòrà kí yín pé ẹ káàbọ̀ sà. Tó máa pe bàbá Isa ní bíbélì, ẹ bá wa kí àwọn àlejò wa káàbọ̀.
Sallallahu alaihi wasallam.
Ní orúkọ kábíyèsí àti bàbá wa àwọn mẹ́fà pátápátá, àti orúkọ àti pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀, Ọlọ́run ọba yóò máa ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ sì gbéra pẹ̀lú bísímìlá, ẹ̀ padà wọlé pẹ̀lú àyà. Ọlọ́run á máa síwájú yín lọ, yóò máa síwájú. Àní ṣìṣe bí ẹ ṣe kẹsẹ̀ bọ ìlú Ọ̀rà lénìí, yóò máa dá a sí ni, yóò máa dá a sí ni. Àdúpẹ́, inú wa dùn, inú wa dùn. Bí ta bá rí àwọn ọmọ ìyá wa, inú wa dùn, a sì dúpẹ́ lọ́dọ̀ yín. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á máa síwájú yín, á máa sáyìn yín. Lórúkọ obìnrin àti obìnrin, ọkùnrin ìlú Ọ̀rà, àtọmọdé àtàgbà, wọ́n kì í pé ẹ káàbọ̀ sí ìlú Ọ̀rà.
Now, briefly, màá jẹ́ kí àṣìpa náà kí i káàbọ̀, kí wọ́n bá kí i káàbọ̀ lórúkọ gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ìlú Ọ̀rà pátápátá.
Pé ẹ kú àbọ̀ sílùú Ọ̀rà. Ọlọ́ọ̀bá máa fòye sí alálẹ̀ Ọ̀rà wa ìgbà jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn èèyàn wa, àdúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Ọlọ́ọ̀bá tó ra ògo wa pẹ̀lú àwọn lọ́wọ́. Chairman, Alhaji.
Ẹni bàbá pé tó pé mo introduce ẹni tí gbogbo wa dúró dè. Àwọn náà pọ̀, ẹ ti wà nílẹ̀ gbọ́nà látàná, adúgbò fún yín lórúkọ gbogbo. Mo fẹ́ kí ó ti 2 minutes, mo tọrọ 2 minutes. Ẹ jẹ́ kí DPO wọ́n brief wa. DPO sir.
Gbogbo ilé ńkọ́? Ẹ kú rìn. Yá, wọ́n ti sọ fún wa ní pẹ́pẹ́ ń bọ̀, àwa náà lè ti múra gidi látàárọ̀. So kò sí nǹkan tí ọlọ́pàá fẹ́ sọ torí mo brief area commander lánàá.
Wípé wọ́n lè máa wá bí wọ́n ní pé CP pé lọ́dẹ̀ bẹ́ẹ̀ ṣe ń rìn, gbogbo ẹ̀ náà ni mo béèrè lọ́wọ́. But kò sí nǹkan tá a need security. Sójà wà, navy wà, air force wà, civil defence ó wà, ọlọ́pàá wà,
Forest guard.
Forest guard wà, àwọn ọlọ́dẹ wà. Now we are welcoming Ìrù Ẹkùn, òun náà ti wà nísìn. Kò sí kankan tá a lè rí ṣe ní gbogbo wa àfi ká jọ so ọwọ́ papọ̀. Nǹkan tẹ́mi fẹ́ bí tẹ́mi kà fẹ́ sọ láàrin yẹn, ká jọ so ọwọ́ papọ̀. Àwa Yorùbá, a máa fẹ́ ṣe kinní kan, ká sọ pé mi ni ọ̀gá níbẹ̀. Kíní ẹ̀dẹ̀ ló ń dà wá rú, òun yóò jẹ́ ká rí security ṣe. Tí Ìrù Ẹkùn, gbogbo wa ṣá, gbogbo all this security parastatal tó bá ti wà, tá a bá lè pa ọ̀nà pọ̀ pé ká jọ ṣe, ẹ̀rí pé kò sẹ́yìn kan tó máa mú wa. Nǹkan tẹ́mi kàn fẹ́ ni wípé ká jọ sowọ́pọ̀, ká jọ ṣiṣẹ́ wa.
Mo dúpẹ́ fún DPO. Kó tó di pé ọ̀bí àfọ̀fọ̀ lọ́la ọ̀fọ̀ra, àwọn bàbá tí mo gbẹ́nu wọn sọ̀rọ̀. A fẹ́ awẹ́kọ̀mù ìbẹ́ ti wẹ́kọ̀mù wa. Àwa náà jẹ́ kan lára àwọn ilẹ̀ ìgbónà pàtàkì tí àwọn bandits tó ṣe pé ó jájòjì fún wa. Wọ́n wọ bí ìbí ọdún mélòó kan sẹ́yìn, bí eré, bí àwàdà, wọ́n dà wá láàmú, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ lúrẹ́ ládùúgbò bíbáyìí, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé jẹ́. Onílé ò rí ilé gbé mọ́, olóko lè lóko. Nígbà tí wọ́n wá sọ fún wa pé tó lọ́dẹ kọ́kọ́ fún wa pé Ìrù Ẹkùn ń bọ̀ wá bíbáyìí, inú gbogbo wa dùn. Bá a ṣe ń gbọ́rọ̀ yín ní South West, nílẹ̀ gbóná, you are highly welcome. A sì believe pé dídé sí dídé yín sáàrin wa, ayé wọn padà báwọn bàbá wa ti fi kalẹ̀. Ìyẹn náà ni a bẹ̀ yín, gbogbo tí ẹ bá wa ṣe pẹ̀lú àwọn elétò ààbò wa tá fi flush out àwọn bandits kúrò ní gbogbo àdúgbò wa, kálí afẹ́ ó tún jọba lẹ́ẹ̀kan sí i. Káàbọ̀ sá.
Ó ṣàfúnra ẹ̀.
Ọba tó lágbára, òun nìkan lọ́ba tó máa ń ṣe ààbò fẹ́ dà. Àwọn èèyàn kẹ́ mọ́ gbìyànjú náà ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba, òun ló ní ààbò. Òun náà lè ṣe bó ṣe wù. Gbogbo eléyìí tó dé náà nìsín, mọ̀ sí Ọlọ́run. Gbogbo bandit yẹn, kidnapping, mọ̀ sí Ọlọ́run. Wọ́n máa ń ṣe nǹkan láwọn àsìkò kan láti lè sáà mọ̀ ká mọ̀ gbà fún fóun náà lọ́lọ́. Ọlọ́run nípa yẹn rẹ bàbá. Kò ní pàlú rẹ. Kò ní borí ìlú yìí. Ọ̀gá mi ti DPO ti parí gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ náà ni pé kí security, kí àfọwọ́sowọ́pọ̀, kí àwa aráàlú káwa náà dẹ̀ bá ti kófìrí nǹkan àtàrí pé DPO rí àwọn kan tí a rí ní òfin báyìí báyìí, àwọn náà link àwọn tó báyìí wọ́n link, so ààbò yóò lè wà dáadáa. Ọlọ́ọ̀bá tó ní àìtọ́ lọ yóò dáàbò padà dáadáa sílẹ̀, yóò sì wà tẹ́lẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ń lo olóòrùn yìí níbẹ̀rù, bẹ́ẹ̀ ń lo odò lọ́gẹ̀jọ́ ẹ̀ ní wọ́ọ̀rì kankan. Ọlọ́ọ̀bá yóò síbẹ̀ padà. Bí bàbá Tinubu tó parí ìjọba yìí, àlàáfíà ìjọba gbogbo wà ní gbogbo Nàìjíríà. Ọmọ ìjọba bàbá yìí pẹ̀lú Ọlọ́run ní fi bàbá Tinubu bú Yorùbá, Ọlọ́run ní fi bàbá Tinubu bú àwa Yorùbá, yóò fi bàbá yẹn pọ́n wa lé, pọ́n wa lé lórí gbogbo táà ń ṣe káàkiri rẹ̀ nísìnyí. Àǹfààní Ọlọ́run, àǹfààní wọn náà tí wọn bá jẹ́ kí n wálé sí mo lè wá bí wà bẹ́ẹ̀ bá Ọlọ́run bá tó ní wá gan, ọba tó dá wa, tó bá sóore tá a bá dúpẹ́, yóò bínú, yóò ṣe nǹkan tá a expect orí tó ṣe fún wa lọ. Ọlọ́run dá wa láàmú. Ọlọ́run ní dàlú ìlú bàbá bàbá wa kábíyèsí tán travel, wọn lọ láyọ̀ náà, wọ́n bọ̀ láyọ̀. Ọlọ́run bá tó ní ayé tó ní ọ̀run yóò jẹ́ kẹ́mi kábíyèsí ó kú torí pé nígbà míì àjọba ọba yóò kórè wọ̀lú bí ọba ọ̀rọ̀ àyè ṣe kórè wọ ìlú yìí, tó jẹ́ pé àwọn nǹkan tẹ́ rí ẹ̀ rí àǹfààní ọba lè fi wá bí. Kábíyèsí ló ń pè mí pé gbọ́dọ̀ lọ́ra, gbọ́dọ̀ lọ́ra, gbọ́dọ̀ wọ́n kọ́ra onídà àti wà tipẹ́, àtẹ̀ ti wà tipẹ́ gan. Wọ́n ní kábíyèsí mi tó bẹ́ẹ̀ wọ́n á dọ́ra yẹn ní dẹ̀ báwọn ọmọ mi tó wà ń bẹ sọ̀rọ̀, wọ́n á fà wọn láwọn ọlọ́pàá bẹ́ẹ̀ àtàwọn aráàlú, wọ́n dẹ̀ ṣe tó yẹ kán ṣe dáadáa.
So gbogbo bí tẹ́lẹ̀ bá mọ̀ fáwọn pípọ̀ yẹn, táwọn àgbẹ̀ bá fura sí wọn, wọ́n sá pamọ́ sínú igbó, ẹ̀jẹ̀ àgbọ̀. Àwọn ló tún sọ fáwọn tá a mọ̀ pé wọ́n fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa dáadáa. Sísẹ̀ yóò fi dùn. Ẹ̀yin lè sọ kọ́mọ yà, bọ́tẹ́ bá sọ yóò yà. Ó dúpẹ́ bàbá.